Ah, ọmọ Yorùbá, ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Ó tán àbí ó tàn? Ṣé a ò sọ fẹ́yìn èèyàn wa? Ṣé a ò sọ fún yín? Ah! Kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ rọ́, ọba tí ó fẹ́ àbòsí, ọba tí ó fẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kú, kábíyèsí Elédùmarè. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá mi send fídíò yìí, ẹ bá mi send ẹ̀ sí gbogbo àwọn èèyàn ńláńlá àti leaders, elders tẹ mọ̀ nílẹ̀ Yorùbá, torí pé ohun tí a sọ ó ti jẹyọ báyìí. Ohun tí a sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n tẹ́tí sí wa, ó ti ṣẹlẹ̀ báyìí. Àwa mọ̀ pé kò lè ṣaláì má rí bẹ́ẹ̀, àwa mọ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, àníṣe ẹ bá mi share fídíò yìí, ẹ bókàdí fídíò, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Àwọn cabal allegedly wọ́n ti gbàbọ̀dè fún bàbá Tinubu. Ṣèbẹ́ gbọ́rọ̀ tí General Abdulsalam sọ sórí newspaper, ẹ ti gbọ́. Ẹ má ṣì mí gbọ́ o, kò kí ń ṣe pé mi support bàbá Tinubu o, but ìdí táwa ṣe takú pé sẹ́ Yorùbá Nation ló kàn, pé ká pín, kóníkálùkù máa bá tiẹ̀ lọ, kóníkálùkù lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Lára àwọn ìdí tí a ṣe sọ bẹ́ẹ̀ lélẹ́yìí. Kí nìkan tí General Abdulsalam sọ pẹ̀lú gbogbo bí bàbá Tinubu ṣe lọ ń ṣoore tí ó lọ́pẹ́ ní gbogbo ilẹ̀ Haúsá? Ẹ wo ohun tí General Abdulsalam, ẹ wo ohun tí wọ́n sọ. Ẹ máa rí evidence, kódà màá kà á sétí yín line by line, paragraph by paragraph. Màá kà á lọ́nà tó jẹ́ pé nǹkan tí mo fẹ́ kó yé yín á yé yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn cabal yẹn wọ́n ti kẹ̀yìn sí bàbá Tinubu. Ohun tí wọ́n ò ṣe nígbà ayé Buhari, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe nísìnyí. Buhari lead ó rule wa fún good 8 years. Gbogbo àwọn cabal yìí, níbo ló wà ńgbà yẹn? Wọn ṣé wọ́n sí láyé ni? Ṣùgbọ́n nítorí pé èèyàn ò ní bá Fúlàní tó kó má kábàámọ̀ láéláé ni wọ́n lè ṣe ṣẹlẹ̀. Kí nìkan tí General Abdulsalam sọ? Màá kà á síta fún yín. Èmi ò mọ̀ bí àrùn kan báyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà ni ló fi jẹ́rù nǹkan tí General Abdulsalam aṣọ rèé. Kí ni wọ́n ṣe? Wọ́n ní wọ́n kọ́ sórí, kó má dàbí pé bóyá Masbi lọ fabricate story àbí kọ̀kọ́ ṣe rí. Mo máa kà á fún yín tẹ́ máa rí nísìnyí. Wọ́n ní Sahara TV hardship. Mo sì máa play àwọn audio evidence kan fún yín lórí àwọn fídíò kan tí mo sì fẹ́ ṣe àlàyé lórí ẹ̀. Kódà nǹkan méjì péré ni mo mú wálé nìyí. Ọmọ Yorùbá, ó ti tó àsìkò tí a ní láti lo ọpọlọ wa. This is a clear evidence wípé àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá. A dẹ̀ ń sọ fún bàbá Tinubu, wọn ò gbọ́. Now, ẹ wò nǹkan tá Abdulsalam sọ. Ó ní tẹ́bàdẹ́ gbàgbé, àwọn àti gbogbo àwọn leaders, former head of state, wọ́n náà ṣe meeting. Wọ́n ní wọ́n ṣe meeting tí bàbá Ọbásanjọ́ dẹ̀ padà wá sọ̀rọ̀ síta pé à meeting táwọn wá ṣe o, àwọn kọ́ wá kí ẹni tó pé àwọn wá kí ọmọ ọlọ́jọ́ bí nǹkan kan, pé kò ṣe pé ọ̀rọ̀ coup àbí anything ni bàbá Tinubu sọ síta. Now, ní èní yìí nísìn, today is 18, lẹ́ni eléyìí yìí, tí mi bá ṣe mistake, today is 18, General Abdulsalam ti sọ̀rọ̀ kan sórí newspaper. Ẹ dẹ̀ mọ̀ pé General Abdulsalam, irú wọn tó bá wúkọ́ lásán, gbogbo àgbáyé ló máa gbọ́. Ọmọ Yorùbá, tó bá yá, àwa la máa jà fúnra wa. Now, hardship in Nigeria getting out of control and your palliatives not solution. Òótọ́ lọ̀rọ̀ tó sọ o, ṣùgbọ́n ṣé wọ́n sọ nígbà ayé Buhari? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn people yìí, wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Kàìtìkámáì tí wàá sọ pé bàbá Tinubu, ẹ máa gbọ́ o. Hardship in Nigeria getting out of control, your palliatives not solution, former head of state Abdulsalam tell Tinubu, September 18, 2024. News: The former military head of state highlighted the struggle of many Nigerians in meeting basic needs such as food and transportation. Àfìgbà tí bàbá Tinubu jẹ́ kí àwọn Fúlàní kọ́ jèrè ọ̀rọ̀ lára wa. A dẹ̀ sọ fún yín bàbá, ọ̀rọ̀ president kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọpọlọ tọ́lọ̀ ń fún yín, ọgbọ́n tọ́lọ̀ ń fún yín, ẹ wá lò nílẹ̀ Yorùbá. Bàbá ò dá wa lóhùn. Àwọn tí bàbá rí gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì tí wọ́n jọ wà tọ́jọ́ ń ṣe, òun ló sọ ọ̀rọ̀ yìí o, òun ló sọ ọ̀rọ̀ yìí. Kò ń ṣe pé wọ́n yọ sọ o, wọ́n sọ sórí pépà. Ẹ̀ẹ́dẹ̀ tí gbọ́ nǹkan kan, ẹ máa gbọ́ wìrìwìrì. Now, wọ́n ní Nigeria former head of state and General Abdulsalam Abubakar has lamented the acute hunger, hardship and the worsening economy condition in the country, saying that the situation is getting out of hand. Abubakar raised the alarm while hosting the leadership of the Campaign for Democracy and Human Rights led by Abdullahi Muhammad Jabi and his uphill residence at his uphill residence in Minna, Niger State on Tuesday. The former military head of state highlighted the struggle of many Nigerians in meeting basic needs such as food and transportation. Everyone is complaining about the hardship and it seems to be getting out of control. Ṣé ń gbọ́rọ̀? People can't afford three square meal. The rise in transportation, the rise, sorry o, the rise in transportation costs, fuel prices, school fees and the lack of money in people's pocket is making life unbearable. Kò sí rọ́ńbẹ́ o, ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ pọ́nbélé ni, ṣùgbọ́n àwa gbé jáde wá fún gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá kẹ́ lè fi kọ́gbọ́n, kí ẹ lè mọ̀ wípé àwọn wèrè wọ̀nyí ẹ̀ wọn ò nífẹ̀ẹ́ wa pàápàá. Àwa là ń tira wa sí wọn lọ́rùn, àwa là ń tira wa sí wọn lọ́rùn, wọn ò rán wa. So money in people's pocket is making life unbearable. He stated he revealed that he was part of the forum that sustained three that sustained kíní ti tiny jù tí ẹ wá rí mọ́ báyìí, ẹ má bínú. Three forum, he revealed that he was part of a forum that submitted three recommendations to the federal government on how to address the economic crisis, stressing, wọ́n ní stressing that providing palliative was not a sustainable solution to the rising price of food and other commodities. He suggested that the government intervene by purchasing essential food items and selling them at lower prices to make them more affordable. To make them more affordable. The government should flood communities with food buy and sell at reduced prices, allowing people to purchase based on their income level, he proposed. Mi tí kà tán. Ohun tó ń sọ ní ìbàyìí ni wípé gbogbo pé wọ́n pín palliative yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀, pé story ni. Wọ́n ní kò lè help economy rárá àti rárá. Ọ̀nà owó wá lọ sọ pé wọ́n lè gbégbà. Wọ́n ní kí ìjọba kó bẹ̀rẹ̀ sí ní ta oúnjẹ, kí wọ́n gbé ẹ̀dínkù owó bá, kí wọ́n jáwé wálẹ̀, kó dẹ̀ máa já wálẹ̀ according to income àwọn èèyàn.
For example sí, iye tó bá tà fẹ́ni tó ń gba 10 million lọ́wọ́ ìjọba, òun kọ́ ló máa tà fún ẹni tó gba 1 million. Iye tó máa tà fẹ́ni tó gba 1 million kọ́ ló máa tà fẹ́ni tó gba 100,000 àbí 50,000. Àwọn ọ̀rọ̀ tó sọ níbí báyìí, ọ̀rọ̀ tó dání, ọ̀rọ̀ tó dání pé kíjọba wọlé kọ́ kí wọ́n kó oúnjẹ jáde fún àwọn èèyàn. Wọn Abubakar also called for peaceful protest in light of the upcoming End Bad Government demonstration on October 1, recalling the violence and looting that accompanied previous protests. He lamented, "During the last protest, we witnessed needless destruction, theft and criminal activities. Instead of peaceful protest, people resorted to looting private homes, causing unnecessary harm." Earlier, Abdullahi Jabi, leader of visiting delegation, expressed his congratulations to Abubakar on his recent birthday and wished him long life and good health. He also urged the elder statesman to appeal to the federal government to address the economic crisis and lend support to the organization initiative. Now, ọmọ Yorùbá, ẹ kẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí General Abdulsalam sọ, bíi pé wọn ò mọ ohun tó ń dá gbogbo wàhálà yìí sílẹ̀. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jo, ọ̀mọ̀ràn ní mọ̀. Alákọ̀ọ́kọ́ sì lélẹ́yìí o, ẹ̀ tí gbọ́ nǹkan kan. Ah! Ọmọ Yorùbá, ẹ̀ tí gbọ́ nǹkan kan. Ṣé General Abdulsalam ṣọ́ fẹ́ sọ pé àwọn ò gbọ́ bí àwọn ọmọ wọn Fúlàní darandaran darandaran, wọ́n fẹ́ sọ pé àwọn ò gbọ́ bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá? Kò sí ohun tó kọ́ wá pẹ̀lú bó ṣe ń pa wọ́n nílẹ̀ Haúsá. Kí n tó go deeper, ẹ jẹ́ adé ọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, kẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́ fábẹ́ ní wẹ́jú. Bóyá o fẹ́ gbàwé gbèlú ni, o fẹ́ ṣoògùn tajà ni, o fẹ́ ṣe awọ́rò ni, ẹ̀yọ́nú àgbà, o fẹ́ gbé pèsè ni, o fẹ́ tẹfá ni, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, wọ anything spirituality, tó bá ti nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, pé wọ́n máa ń sọ mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn tó dáa ló sì ń ròyìn wọn bíbà ẹ̀. That is that by that, that is that about that. Now, General Abdulsalam, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ò mọ̀kọ́ tó ń ṣẹlẹ̀. Ìlú mélòó ni wọ́n ti ń dáko nílẹ̀ Yorùbá nísìnyí? Ṣe rí pé àwọn people wọ́n mọ ohun tí wọ́n ń ṣe? Wọ́n stop àwa nílẹ̀ Yorùbá láti má dáko, wọn ò jẹ́ ká dáko, àwọn ń dáko nílẹ̀ tiwọn. Ó ti wá tó àsìkò tó fẹ́ ta èrè oko wọn nísìnyí. Wọ́n wá ń fún bàbá Tinubu lámọ̀ràn kó ra oúnjẹ tó pọ̀, kó máa tà fáwọn èèyàn, kó rà lọ́wọ́, kó rà, kó wá máa tún tà fáwọn aráàlú at a very cheaper price. Kí ló dé nínú ìlú tiwa táwa ò lè produce oúnjẹ? Ẹ ṣe fún ó jẹ́ kí General Abdulsalam kí wọ́n fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ọ̀nà tí wọ́n lè gbà láti stop àwọn Fúlàní tó ń pa wá, tó ń pa àwọn bàbá wa ní oko. Wọ́n á pa àwọn bàbá wa, wọ́n á jí àwọn bàbá wa gbé ńgbà míì, gbà míì wọ́n á gbowó, wọ́n á pa wọ́n.
Ìgbà míì tábà tí wọ́n fún wọn, wọ́n á tún pa wọ́n. Tó bá wọlé wá, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ìyá wa, wọ́n á fi tipátipá bá wọn sùn. Lẹ́yìn tó bá bá wọn sùn tán, wọ́n á tún kó wọn lọ sínú igbó. Almost every day ló ń bá àwọn tó bá jí gbé sùn, tó bá jẹ́ obìnrin. Adẹ̀káwọ́ gbéra ńlẹ̀ Yorùbá. Táwọn bàbá wa bá tún fẹ́ dáko, àwọn Fúlàní burúkú yìí, wọ́n á tún lọ sórí ilẹ̀ àwọn bàbá wa, wọ́n á pa wọ́n nípakúpa, wọ́n á ṣe wọ́n bí ata ṣe ń ṣojú, wọ́n á gbẹ̀mí lẹ́nu wọn. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ kà nínú àwọn ọmọ Yorùbá tó jẹ́ àgbẹ̀ tàbí tí wọ́n ń ṣọdẹ táwọn Fúlàní ti pa nípakúpa? Ó ṣeé ṣe kí General Abdulsalam ti sọ̀rọ̀ rí olórí ẹ̀ o, bọ̀ èmi ò tí ì gbọ́ rí, torí mo máa ń sọ, when it comes to information, Ọlọ́run ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, God is really trying for me. So mo wà surprised bí adúrú yín ṣe máa sọ̀rọ̀ tí mi ní gbọ́. Now, headline tí wọ́n ń lò yẹn nísìnyí báyìí, táwọn international communities bá rí, you all know what is going to be their thoughts. Ẹ wá jẹ́ ká máa fi àsìkò yìí pariwo fún international communities wípé gbogbo ohun tí General Abdulsalam ń sọ yẹn kò ń ṣe pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ dandan, bí kò ń ṣe wípé oko tí àwọn ọmọ wọn tí wọ́n jẹ́ ká dá ló fà á tébi fi ń pa wá. Ẹ sọ fún mi, ìlú tí ò bá ti dáko, tí wọ́n ṣe kọ́ ọ̀gbìn, báwo lebi ò ṣe nípa irú ìlú yẹn? Automatically nísìnyí báyìí, wọ́n á expect, ṣe mọ̀ pé Lagos State government, a gbọ́ nígbà kan pé wọ́n sign deal pẹ̀lú Niger State lórí ọ̀rọ̀ nǹkan ọ̀gbìn, lórí ọ̀rọ̀ èrè oko tọ́lọ́ ń kóúnjẹ wá láti north, wọ́n wá ń tà fún wa nílẹ̀ Yorùbá. Nígbà tó jẹ́ pé north ẹ̀ wọn ò nílẹ̀ tó lè fi dáko tó wa. Òun lèmi ṣe ń sọ fẹ́yìn bàbá wa wípé tábà, ẹ má bínú pé ẹjọ́ mi ń pọ̀, mo sì máa bọ́ sápalá kejì. At least mo kọ́kọ́ kà fún yín ná, kó má dàbí pé mo tún ṣe repetition. Now, wọ́n ń dáko. Ẹ lọ sí Niger State, tẹ bá mọye hectares, tí ó bá ń ṣe thousands of hectares tí governor yẹn fi dáko lọ. Nísìnyí báyìí, èrè oko yẹn ló fẹ́ máa tà fún Lagos State. À ń gbọ́ tó sọ pé wọ́n ń ṣe Èkó food or something like that. Kí ló dé tí wọn ò ṣe fún àwọn ọ̀dọ́ wa, sorry, àwọn àgbẹ̀ wa, kí ló dé tí wọ́n ṣe fún wọn ní permanent security, káwọn náà máa produce ẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì máa gbà lọ́wọ́ wọn? Ó tún máa wà more cheaper ju tilẹ̀ Haúsá lọ. Ebi tó dẹ̀ ń pa àwa ọmọ Yorùbá nínú ìlú á dópin. Ṣùgbọ́n wọ́n sọ gbogbo ẹ̀ di politics. Ẹ wo owó ọ̀rọ̀ tí General Abdulsalam ń sọ. Ẹ mọyì àwọn àgbẹ̀ táwọn Fúlàní ti panu oko tí wọ́n lè sọ pé àwọn ò gbọ́. Tèmi ò dẹ̀ tí rí bí kan ṣoṣo báyìí tí wọ́n ti condemn àwọn ọmọ, tí wọ́n ti condemn àwọn people yẹn. Ó ní fídíò kan tó jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. A lot of people were saying it's old video, this and that. Tó bá tiẹ̀ jẹ́ old videos, tó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n kó èèyàn one, wọ́n kó ọkọ́ fún àwọn èèyàn 150, more than that. Wọ́n dẹ̀ nìkan gbẹ́ kòtò round, kó fọwọ́ ara wọn kí wọ́n fi gbẹ́ kòtò tó fẹ́ pa wọ́n sínú ẹ̀sìn. Lẹ́yìn ìgbà táwọn yẹn gbẹ́ kòtò yẹn, wọ́n wá ní kó lie down. Bọ́ọ̀ wá lie down, lójijì wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní fìbọn fọ́ orí gbogbo wọn. General Abdulsalam maiti sọ̀rọ̀ nípa ẹ̀, ọ́n ń sọ̀rọ̀ nípa hunger nísìnyí. Ṣé nígbà ayé Buhari, ṣébi ò pa wá ni? Ó ṣe wá jẹ́ ẹ̀sìn lẹ̀ ṣe ń sọ. Ọmọ Yorùbá, lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Ẹja dẹ́ka ìpolówó ọjà.
Láàólà bit.
Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Màá fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ fi ọgbọ́n fi gbé nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Tí àwọn international communities tí wọ́n bá rí headline yẹn, nǹkan tẹ́yìn rò pé wọ́n lè rò, tẹ́ bá mi kọ sí comment section, ẹ kọ sí comment section. Ẹ jẹ́ ká draw attention international community sórí comment section yìí, ká jẹ́ kó mọ̀ pé àwọn the same Fulani people yìí ni wọ́n jẹ́ ká lè dáko nílẹ̀ bàbá wa. Ẹ̀yin náà ẹ wò, àwọn bàbá wa máa lọ sóko, kò sí assurance kó máa dé. Tábà tí ẹ̀rí ẹni wọ̀n, a ṣáà gbọ́ nípa ti Dr. Aborode, Mr. Gbenga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọyì àwọn àgbẹ̀ tó ti pa nílẹ̀ Yorùbá ni. Ẹni tó jẹ́ secretary àwọn Farmer Association ní Ọ̀yọ́ State, bàbá yẹn ṣàpariwo ńgbà yẹn pé Saliu kíní kan. Ẹ wo jàǹbá táwọn Fúlàní ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Kò mà síbà, kò mà tí sí lára àwọn cabal yìí tó jáde tí wọ́n condemn ẹ̀, wọ́n condemn ẹ̀. Ìsìn ni wọ́n mọ̀ pé ebi ń pa ọmọ Yorùbá, ó ń pa ọmọ Ìgbò, kó ń pa ọmọ Haúsá. Nígbà tí Fúlàní wà ń bẹ̀, tí ebi ò pa wá. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣe end bad government protest, ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ end hunger. Torí ẹ̀ làwa ṣe ń sọ fún yín, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ gbọ́ wípé àwọn people yìí, protest kò túrun kankan lára wọn. Tẹ́ bá fẹ́ ṣe protest tó fẹ́ jẹ́ original protest, call for freedom. Even if at all tẹ́ bá fẹ́ jáde lọ protest, òmìnira ló yẹ kẹ́ demand fún, kò kì í ṣe end bad government. Àwọn international communities, wọ́n á máa rí yín bí opposition ni, but tẹ́ bá pè fún òmìnira, wọ́n á mọ̀ pé yes. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n jù sí prison, ebi tí wàá pa gan. At the end of the day, wọ́n wá sọ kọ́kọ́rọ́ síwájú ẹ̀, wọ́n sọ oúnjẹ síwájú ẹ̀, tó wá kọ́kọ́ lọ gbé oúnjẹ ṣe ipò lọ fà gan. Èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní o, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí orí pépà láti rí alẹ́ gírídẹ̀ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Kí ni General Abdulsalam ṣe àti gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ cabal? Kí ló sọ nípa pípa tó ń pa wá láti jọjọ́ yìí? Ẹ wá ń sọ̀rọ̀ lórí hunger, tí ebi ò pa àwọn èèyàn gbà dìgbà ayé Buhari. Bàbá Tinubu á sọ fún yín, these people are not your friend. Àwọn arábí yìí, wọn ò nífẹ̀ẹ́ yín, torí pé ohun tí wọ́n rò kọ́ lọ́pọ̀lọpọ̀ wọn bá ohun tó mi sọ pé General Abdulsalam, mò ń sọ generally ní báyìí, ohun tọ́pọ̀lọpọ̀ wọn ń rò ní wípé ká tó róṣù kan, oṣù 2, oṣù 3, Shettima máa take over power fully. Yeah, wọ́n ti wá rí nísì pé politics lẹ́ ń play, wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti gbọ̀n yín yọ. And these are people that northern elders can caution. Sọ caution wọn, wọn ò ní caution wọn, torí nǹkan tí gbogbo wọn ń ṣe yìí, ohun tí gbogbo àwọn àgbààgbà Fúlàní yẹn mọ̀ sí ni. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, àwọn Fúlàní ò kì í dá nǹkan ṣe. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo àwọn ọgbọ́n táwọn Haúsá ń lò pẹ̀lú táwọn Fúlàní lò fáwa ọmọ Yorùbá. Àwa ọmọ Yorùbá tẹ̀, ó máa ṣe òun kábíyèsí Elédùmarè. Ah, Kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Ẹ̀yin bàbá wa, jí lójú oorun. Oòrùn tó wà lókè sì tó aṣọ gbẹ̀. Ah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tiẹ̀ wà tó jẹ́ wípé tá bá ti ń sọ̀rọ̀ báyìí, wọ́n á ní rẹ́rẹ́ ń pa kíní kan kìnì kan. Ṣé Sahara Reporters náà fẹ́ parọ́ sí ohun tí wọ́n gbé yìí tí wọ́n fẹ́ gbé? Tá bá dẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ yìí nísìnyí, àwọn ọmọ àlè Yorùbá kan wọn náà nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, á nífẹ̀ẹ́ Tinubu. Handwriting tẹ́ ń wò látọ̀dọ̀ àwọn Fúlàní yìí, ṣóṣù ọ̀pọ̀ ìmú bàbá yìí máa lọ ẹlẹ́kejì. Kí ló dé tí wọn kú fẹ́ kan tú wa sílẹ̀ ká máa bá tiwa lọ? A dẹ̀ sọ fún yín, Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation òun nìkan ló lè help wa, ló lè gbà wá nínú kéèyàn ní oúnjẹ kó má lè jẹ oúnjẹ. Ọlọ́run fún wa lépo, a ní marble, a ní gold, a ní diamond, a ní californium, a ní granite. Kí là ní nílẹ̀ Yorùbá? Gbogbo ohun tí a lè fi wà lára àwọn world power ni Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn Fúlàní yìí, wọ́n manipulate everything. Ẹ mọ̀ pé headline tí General Abdulsalam lóyè, it speak a lot. Ọ̀pọ̀lọpọ̀ a máa rò pé ṣèbó ń jà fáwọn tẹ́lẹ̀. Ó yé ẹ̀yin yá wa. Bó bá ṣe yé yín sí, ẹ kọ sí comment section. Kẹ́ ẹ bá mi kọ sí comment section wípé Chief Sunday Igboho and Professor Banji Akintoye, àwọn ni representative wa tàwọn sí everybody. Kẹ́ẹ̀dẹ̀ máa tag international communities. Mo fẹ́ sáré play kankan fún yín sìn. Mo ní mo fẹ́ play fídíò méjì, but mo receive call kan nísìnyìí, mo sì máa fẹ́ pend fídíò yẹn, but máa play kan fún yín nísìnyìí tẹ́ fi máa mọ̀ pé àwọn tó ń jí wa gbé, tó ń pa wá, wọ́n mọ̀ra wọn. Ṣèbẹ́ gbọ́ fídíò tí mo play lánàá, tọ̀gá ọlọ́pàá tó confam pé ìjínigbé, ìpa ìfẹ̀míyàn ṣòfò ń bó ti di industry, débi pé àwọn member House of Assembly kan tó dárúkọ bí kinní dẹ̀ ni tí wọ́n ló wà lá. Ẹ wò ó, ọmọ Yorùbá, òmìnira ni o. Ẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn tó ń pariwo èmi ló kàn, kíní kan ló lè ṣe. Ẹ bá mi send fídíò yìí sí wọn. Ohun táwa avoid pé kó má ṣẹlẹ̀, òun ló fẹ́ ṣẹlẹ̀ yìí, torí automatically tí irú General Abdulsalam fi wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti mọ ibi tó ń lọ ní 2027. Kí ló wá dé tí bàbá Tinubu tí wọ́n lè pín ìlú yìí kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Àbí iṣẹ́ rò pé ó máa dá kí bàbá Tinubu kó parí tenure yìí, káwọn ọmọ Yorùbá sì wà lóko ẹrú? Automatically, Fúlàní mi ni wọ́n tún máa fẹ́ gbé fún. A wá fi ṣégé ìyà fi jẹ wá. Bẹ́ẹ̀ ni, torí àwọn Fúlàní jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé wọ́n fẹ́ sí lẹ́yìn, wọ́n fẹ́ sí lábẹ́ èèyàn. Ẹ lọ sáwọn mọ́ṣáláṣí ilẹ̀ Yorùbá, ẹ rí i pé Fúlàní ò ní kírun lẹ́yìn Yorùbá láéláé. Pé ó fẹ́ kírun, kó wá jẹ́ Yorùbá ni ẹni tí ó fẹ́ gbéhùn dìde, kò ní kírun. Níbi tó kórìíra àwa ọmọ Yorùbá dé, eré kí lajá wá ń bẹ́kùn ṣe bàbá Tinubu, kí lẹ wá ń tọ́nà wẹ́bí sí ẹ́? Gbogbo wọn kàn ń gbàbọ̀dè fún yín ni. Ẹ ṣe kúfẹ̀ kan padà wálé, ẹ padà wálé. Ilé bàbá, kí ilé bàbá ọmọ òun bọmọ lẹ́rù, ẹ má bọ̀ ńlé. Àwa Yorùbá tí a jọmọ̀ ya yín, àwa nìkan la lè ṣe ní àlè wò nǹkan tó dàbí ká sọ nǹkan tó dá sí yín. Gbogbo nǹkan tẹ rí tà ń sọ yìí, a ò kórìíra yín, àwa ń sọ reality ni. Inú mi dẹ́ dùn pé yìí náà ti ń rí nísìn. À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò ní ìfẹ́ yín. Gúgúrú àtẹ̀pà tí wọ́n rí jẹ lọ́wọ́ yín, òun ló ṣe ń tẹ̀lé yín nísìnyí báyìí. Wọ́n ti fẹ́ gbẹ́lòmíì dìde báyìí nísìnyí. Ẹ ṣe pín ìlú ìka máa lọ. Ìran Yorùbá ò ní gbàgbé yín. Bí Nàìjíríà ṣe jẹ́ ìlú tó burú jáì tó, wọn ò lè gbàgbé Lord Lugard àti ìyàwó ẹ̀ tí wọ́n pín, tí wọ́n kó gbogbo wa pọ̀ ní 1940 amalgamation. Ká máa sọ pé ilẹ̀ Yorùbá, ilé kílẹ̀ tó máa lóyin, tó máa ní wúrà, tó máa ní gbogbo ẹ̀.
Àní gbàgbé yín. Ó dáa kí ẹ fún wa lómìnira, kí Nàìjíríà tán, kẹ́ jẹ́ last president Nàìjíríà. Ìtàn máa wà pé ẹ̀yin ni last president Nàìjíríà, ẹ̀yin dẹ̀ tún ní ẹ tún ṣe ọ̀nà bí òmìnira ilẹ̀ Yorùbá ṣe tètè bọ́ sí. Gbogbo ayé ò ní gbàgbé yín. Is a very good record fún yín. Kẹ́ wo Nelson Mandela, ẹ wo Kwame ní Ghana, bẹ́ẹ̀ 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 lọ. Ayé ò ní gbàgbé wọn. Ẹ wo bó ṣe ń gbàbọ̀dè fún yín. Once again, my name is Williams kò. Okay, mi ti play kíní fún yín torí mo kàn fẹ́ kẹ́ gbọ́ ni. Ẹ máa gbọ́ o.
Gbajúgbajà ọ̀gá àwọn báńdíìtì tó jẹ́ olórí àwọn báńdíìtì pàápàá ní ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Zamfara tí ìjọba Nàìjíríà tó sì ń wá gidigidi báyìí, kódà tí mínísítà kékeré fẹ́tọ̀ ààbò Nàìjíríà Alhaji Bello Matawalle tó ti fẹ́ gbé owó sílẹ̀ wípé òun yóò fẹ́ ẹnikẹ́ni tó bá sọ ibi tó wà bí báwọn ṣe lè rí mú, òun yóò fún ní 20 mílíọ̀nù náírà. Ìyẹn Turji Bello ó mà ti sọ̀rọ̀ o. Ó ti fi ẹ̀sùn kan ọ̀kan pàtàkì lára àwọn mínísítà àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn mínísítà jagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó sì jẹ́ kó di mọ̀ pé Ọwọ́ ọkùnrin náà kò mọ́ nínú ètò ààbò Nàìjíríà, èèyàn pé ní ìgbà kan òun ní fọ́nrán fídíò ibi tó ti ń lérí wípé ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ nínú ìjọba democracy, kèfèrí ni onítọ̀hún.
Ṣé wọ́n mọ ibi tó wà? Báwo lọ yìí máa fi Matawalle jẹ fọ́ o.
Ẹ̀rù tó wípé mínísítà Isa Pantami tó tún jẹ́ àáfàá ní ilẹ̀ Haúsá, ọ̀kan pàtàkì lára àwọn mínísítà Buhari yàn nínú ìṣèjọba àná tó kọjá, tó sì jẹ́ pé mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára àti àwọn nǹkan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Minister for Communication, ìnú wọn fi Sheikh Isa Pantami jẹ. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá tí Turji Bello tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni ló ṣe jẹ́ kó di mọ̀ pé òun ti ka Isa Pantami, òun ti kà á sí kèfèrí o, àti wípé òun sì ní fọ́nrán fídíò ibi tó ti ń ṣe ìwàásù fáwọn ọmọ Haúsá tó ń sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ lábẹ́ ìjọba democracy, ìyẹn irú ìjọba tó ń ṣe báyìí ní mùsùlùmí, àjẹpé kèfèrí ni onítọ̀hún.
Ẹ máa gbọ́ o. Ṣé ń gbọ́rọ̀?
Turji Bello wá jẹ́ kó di mọ̀ pé látìgbà tóun ti rí fídíò Isa Pantami náà, tóun sì torí tuntun lọ ṣiṣẹ́ nù ìjọba, tó tún wá dipò mínísítà mú ó, látìgbà náà ló ń gba ti pè ní mùsùlùmí mọ́, tóun sì ń pè ní kèfèrí, nítorí pé ẹnu rẹ̀ ni ló fi pè irú nǹkan bẹ́ẹ̀ síra rẹ̀. Ṣá o, ọ̀rọ̀ tí Turji Bello tó sọ nípa Isa Pantami yìí, ó ti di ariwo ńlá o. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n tí Isa Pantami kò fún lésì lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ lè mọ̀ pé these people, wọ́n kàn tún àwa ọmọ Yorùbá ni. Ọlọ́run, ẹ má gbàgbé, mo sọ, mo ní mi ìmọ̀kan tó ń ṣe WhatsApp number mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá ń pe nọ́mbà mi báyìí, automatically ó ń decline ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá ti pè mí, kò ń ṣègbéraga, mo ti sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìmọ̀kan tó ń ṣẹlẹ̀ sí nọ́mbà mi. Tẹ́ bá ti pè, tí ó bá ti lọ, kẹ́ drop message, text message and voice message ń lọ, call nìkan ni ò wọlé. Kódà gan wọn tún show miss call. Ẹnìkan ló ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé láti bí 4 months ago lòun ti ń try nọ́mbà mi. So yẹn túmọ̀ sí pé kinní yẹn ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti torí ẹ̀ bínú sí mi, mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín, kẹ́ dáríjì mi. Kò rí bẹ́ẹ̀. Mi ìmọ̀ kan tí wọ́n ṣe sí nọ́mbà mi. Bó ṣe ṣe sí nọ́mbà mi alákọ̀ọ́kọ́ nìyẹn tó mu tí wọ́n destroy ẹ̀, kó tó di pé mo tún bẹ̀rẹ̀ sí ní lu eléyìí ẹ, just because nítorí òótọ́ tá à ń sọ yìí, àwa ò lè dákẹ́ ẹ̀, torí Ọlọ́run ló gbé wa dìde, ẹ̀yin kọ́ lẹ gbé wa dìde. So ẹ̀ tó gbé wa jókòó, owó tá máa gbà, tá máa ná, tó máa tán. So ìdí nìyẹn táwa ò sì gbọdọ̀ bá wọn gba 10 kọ́bọ̀. Kéèyàn kú sórí ìjàngbara, kó kú gẹ́gẹ́ bí olótìtọ́, ó sàn ju kí ó kú bí ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá lọ. Kábọ̀ tí ń bọ̀ sí, àwa ò ní kú, torí Ọlọ́run ní fẹ̀mí wa lé yín lọ́wọ́.
Ẹ̀yin àti bàbá mi, mo fọlọ́ ẹ bá mi send fídíò sí gbogbo Yorùbá káàkiri àgbáláyé kí wọ́n rí wípé wàhálà táfẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ńjọ́ kìíní àná pé ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Tí irú General Abdulsalam fi sọ̀rọ̀, kẹ́ ẹ mọyì orílẹ̀-èdè tí wọ́n ti máa ka pépà yẹn, because he is one of the former head of state. Ọmọ Yorùbá, ẹ kẹjá jí o, odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tí a bá fẹ́ support studio project wa, ẹ support GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, GTB, 0214168704, GTB, Zanu Williams Olúwatósìn. Mo sọ fún yín, mo fẹ́ get another brand new phone torí iṣẹ́, torí nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ fún mi ni pé bí a fóònù mi ló fà á, pé bí a fóònù tí mò ń and kò dẹ̀ sí another fóònù mi báyìí lẹ́yìn fóònù tí a fi ń record audio. So ẹ jọ̀ọ́, abẹ́ ẹ̀yin tọ́lọ́ bá bùkún fún kẹ́lẹ̀ fi fóònù ránṣẹ́ sí mi. Fóònù tí bá dẹ̀ máa lò torí iṣẹ́ ta fi ń ṣe yìí, ó kéré jù Camon 30, Camon 20 ni mò ń lò yìí tí ó tó daṣẹ́ lẹ́yìn. Tabarẹ́ tọ́lọ́ lè tó lè support wa pẹ̀lú Camon 20, Camon 30 Pro, kínú mi á dùn. Ẹ lè fún wa lówó, ẹ dẹ̀ lè send fóònù gan sí wa, a máa gbà, á máa appreciate ẹ. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. God bless you all.